Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ṣe papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa. For any of your advert support or donation or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again for joining me. Let's just dive into it. On today's episode of SMC with Moi, ìyẹn Social Media Court with Moi, let's judge what's going on on the social media before we jump into it. Don't forget Agbo Ibile Solutions for all your herbal remedies for infections and diseases. And to the ladies, fertility issues, your menstrual period not coming or you've not seen it, blockage or fibroid, whatever it is tó ń bá yín jà láàgọ́ ara yín, try Agbo Ibile Solutions before you make up your mind. +234 70 63 55 95 91. Honestly, they are tested and trusted. A trial will convince you. They deliver worldwide. Let's jump into the amebo. Ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ ń ṣòwò, all you sellers, that you have one or two business or product that you are selling, tí ajé kò bu igbá yín jẹ, tí ẹ̀ rí ọjà tà, tí gbogbo nǹkan kọ̀ tẹ̀ dojúrú fún yín, tẹ́ ẹ bá nídìí àwọn akọ iṣẹ́ tó máa jẹ́ kẹ́ ẹ ti máa tà wòròwòrò, ẹ kàn sí mi. Mo máa tún advert yẹn ṣe lọ́tọ̀. Ẹ jẹ́ ká wọnú òtí gangan gangan gangan. On the issue of Timothy Adegoke, the Nigeria Police has charged the owner of Hilton Hotel, Dr. Rahman Adedoyin, and six others to an Abuja High Court over the circumstances surrounding the death of Timothy Adegoke, the MBA student of Obafemi Awolowo University, who reportedly died at the hotel on November 6, 2021. Adedoyin, according to a statement on Tuesday, is being charged with the offense of unlawful interference with a dead body, while the other six accused persons are charged with various offenses ranging from murder, conspiracies, altering receipt, along with other stated offenses. According to the summary and proof of the evidence filed by the police, Adedoyin is being charged for illegally disposing of Adegoke's body and altering and cancelling his payment receipt and the removal of the hotel's CCTV cameras with intent to destroy evidence. Others charged with the educationalist are Adedeji Adeshola, 23, Mandaline Shifomna, 24, Adeniyi Aderogba, 37, Oluwale Lawrence, 37, Oyetunde Kazeem, 38, Adebayo Kunle, 35, and others that are still at large, e.g. Adegoke's son. Anyway, although it is longer than that, but ibi tẹ́mi fẹ́ múlò ni mo ti kà yẹn. They say they are charging Adedoyin himself with illegally tó fi lọ dispose sí òkú Adégòkè àti receipt tí ó alter, tó change, àti CC camera tí ó ṣe kíni, tó yọ ní hòtẹ́ẹ̀lì yẹn with the intent wípé ó fẹ́ destroy evidence. But wọ́n charge ẹ̀ fún wípé ó pààyàn. Wọ́n kàn fẹ́ charge ẹ̀ wípé ó change receipt o, Ó yọ kámẹ́rà o, ó lọ ju òkú yẹn o, illegally lọ ju òkú nù o. Nǹkan tó fẹ́ ṣáàjì ẹ̀fẹ̀ nínú yẹn àbẹ́ẹ̀rí ibi tí case yẹn ń wọ́ lọ báyìí. Òun la ṣe sọ wípé káwọn family Adégòkè kọ́ má tí ì sin Timothy nítorí àwọn ìdí báyìí báyìí ni. Anyway, ẹ jẹ́ kí a tẹ̀ síwájú. For all those of your people that are coming to me saying, I did a issue, I did a video for Reverend àbí Reverend mother ìyẹn Àbíkẹ́ Ade that is saying is a reverend mother that is seeing vision, oní vision sọnù against the Kábíyèsí and the Olórí and kìnìkan kìnìkan. Is it because she's supporting Naomi? Is that because kìnìkan kìnìkan? Anyway, ó dọ̀la fún èmi àti yín. The reason why I did the video you will see tomorrow, the woman you are all supporting, you will see that òun gan kò gbé kan ní woman yẹn, ẹlẹ́nu mẹ́wàá, ẹlẹ́nu 100 ni. Anyway, ó dọ̀la kí n tó ṣe fídíò yẹn. Mr. Shola ọmọ Èkó, I'm sure you've all missed him. A lot of you people have called me tire pé Arẹwà, Mr. Shola ń kọ́, àti miss wọn. Mr. Shola ń kọ́, àti miss wọn. Mr. Shola ọmọ Èkó, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ìyẹn ọ̀rọ̀ Mr. ìyẹn Pastor Felix Bankole tó gbé fídíò tó lóun ọ̀rọ̀ míyàn sójà ìgbọ́ ọ̀ta àti ọ̀rọ̀ Mercy Aigbe. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Mr. Ṣọlá ọmọ Èkó sọ. Bóyá méjèèjì ní kí n play àbí ká kọ. Ẹ jẹ́ ká gbọ́ ti Mercy lè, bóyá tó bá dọ̀là máa play the other one yẹn, ìyẹn tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí.
Ìwà rẹwà yìí, ó máa ń fọ́nì o. Ọ̀rọ̀ Mercy Aigbe òun ló wá ń pa tètè.
Oh, before ká tó gbọ́ ọ̀rọ̀ Mr. Ṣọlá ọmọ Èkó, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọmọbìnrin tó gbé ọkọ ẹ̀ tó gbé pa nítorí wípé ó fún ènìyàn ní oyún. Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in, and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é. The story of this guy and this woman, this married couple. The guy is an hotel owner in Lagos. He was killed by his wife. The wife of a popular hotel called Bama Hotel and Suites in Abule Egba area in Lagos State. The wife has killed him last night while sleeping over allegation that he impregnated a lady. Bama, as is fondly called, just returned from an expensive vacation in Dubai along with her, the wife, and their three kids. They have been married for 8 years. Worst of all was the manner in which she killed him. She first of all drugged him, and when he slept off and lost all his senses, she plugged a pressing iron to the hottest and burned him on several parts of his body until he died. This is a callous, a disturbingly painful and cold calculated murder. Such a young and accomplished entrepreneur life just cut short in his prime by his own wife, just for acting true to his own biology. Now, I have the video of this guy, his dead body. If you are interested, you can message me on WhatsApp and I'll share the video. I can't put the video on this podcast, YouTube will just flag it up. So, mi ò lè fi fídíò yẹn sí. But ẹ̀yin tẹ́ bá fẹ́ rí fídíò ọmọkùnrin yẹn, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, máa fi hàn yín. The guy owns the Barry Hotel yẹn, a very big hotel in Abule Egba. Kódà, the guy is the breadwinner of his family. I think there are like four boys or five boys ní family ọkùnrin yẹn tí ìyá àti bàbá ẹ̀ bí. Òun ni ọwọ́ ẹ̀ gbé sókè jù. He's just between 34 to 36 years old. He has been married to this lady for, I think, 8 years. Their first child is 7 years old. Ọmọ mẹ́ta ni wọ́n bí. They have three kids. The first one is 7 years old. For you to know that their kids are still very, very young, very young. Bọ̀bọ́ yẹn, nínú family tó ti wá, òun ni ọwọ́ ẹ̀ gbé sókè jù. Kódà, ó rán ìkan nínú àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ sí Canada. Ṣe mọ̀ gbogbo responsibility òbí, I mean family, wà lórí ẹ̀. So bí ń pé òun ni ọwọ́ ẹ̀ gbé sókè, ó ń try láti sort àwọn brothers àtàwọn àbúrò ẹ̀. Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn? Ọlọ́ọ̀ ẹ̀ òjìṣòwò, because this is not the first time, according to the story, àwọn tó mọ̀ wọ́n, this is not the first time that this lady will drug this guy. Kò ń ṣe alákọ̀ọ́kọ́. Wọ́n ti máa ń jà bẹ́ẹ̀. Àwọn méjèèjì, wọ́n ti máa ń nọra wọn, wọ́n ti máa ń jà, torí lady yẹn ẹ ó jẹ́ èèyàn kan tó ní owú. Ṣé mọ̀, gbogbo obìnrin la ní owú lára, jealousy, but her own is to the extreme. Her own jealousy is to the extreme. Irú èèyàn tó bí tí lady yẹn jẹ́ nìyẹn. Bọ̀bọ́ yẹn dẹ̀ fẹ́. The lady had nothing doing, kò níṣẹ́ kankan tó ń ṣe, àwọn tó máa ń rin street kiri yẹn ni. Nínú hòtẹ́ẹ̀lì bọ̀bọ́ yẹn, girl yẹn máa ń wá sí club níbẹ̀. Ibẹ̀ ló ti pàdé ẹ̀, tó ti ń fẹ́, tó dẹ̀ ti gbé sílé, tó dẹ̀ ṣe kíni, tó set ẹ̀ up, because that lady kò níṣẹ́ tó ń ṣe, tó set ẹ̀ up, tó fẹ́. Nítorí wàhálà ìyàwó ẹ̀ yìí, gbà tí bàbá yẹn ṣì ń manage hòtẹ́ẹ̀lì ẹ̀ fúnra ẹ̀, nítorí wàhálà ẹ̀, bí kò wá, bí kò ní obìnrin kan ń wò jù, bí kò ní obìnrin lady kan bóyá ó ń wo lady yẹn, bí kíní kílé tó ṣe ṣẹ̀mọ̀, bí kò ní àwọn ọ̀rẹ́ ẹ̀ wá ẹ, bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń gbóbìnrin dání, bí wọ́n fẹ́ gbóbìnrin fún, things like that. Nítorí wàhálà ẹ̀, àkọ́kọ́ kọ́, ẹ̀kejì kọ́, tó máa fi nǹkan sínú oúnjẹ fún bọ̀bọ́ yẹn, tó máa drug ẹ̀, táwa mú fóònù ẹ̀, táwa máa check gbogbo fóònù ẹ̀. Ṣe mo rú pattern bẹ́ẹ̀ yẹn? She will drug him, she will put something in his food, she will drug. When that one is asleep, she will take his phone and start going through his phone and start going through his phone. She normally do that. Ó máa fi nǹkan sínú oúnjẹ fún ìyẹn, máa sùn lọ, á gbé fóònù ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa check fóònù, Á lọ sínú mọ́tò ẹ̀, á bẹ̀rẹ̀ sí lọ́ máa tú mọ́tò. Tó bá rí condom ń bẹ̀, wàhálà. Á bẹ̀rẹ̀ sí lọ́ máa, she constantly do that. Ọjọ́ máa nọra wọn, tó máa bẹ̀rẹ̀ tó máa faṣọ mọ́ bọ̀bọ́ yẹn láyà, tó máa, things like that. Kò dẹ̀ sí nǹkan tí ọmọkùnrin yìí tí ò fi tẹ́ ọmọbìnrin yìí lọ́rùn. They just got back from Dubai, that he took her along to Dubai and their children, their three kids, to go on vacation. Because of her problem, he had to put the hotel bí kò gbé fẹ́yàn pé kíyàn máa manage ẹ̀. Ìyẹn máa fún ní owó every month. Òun ló manage nǹkan ẹ̀ fúnra rẹ̀. But because of her wàhálà tó máa fa wàhálà, ó lè dé kó ní à receptionist yẹn ẹ ó wò òun bákan, ṣé òun bá sùn ní, ṣé òun ṣe gbá, things like that. Bọ̀bọ́ yẹn gbé hòtẹ́ẹ̀lì yẹn, ó ṣe kí ni, ó gbé fẹ́yàn kíyàn máa manage ẹ̀ pé bí a ti ń bá lọ síbẹ̀ mọ́, bí a ti ń bá manage ẹ̀ mọ́, things like that. Ẹ má gbàgbé pé hòtẹ́ẹ̀lì yìí náà, òun ló ti gbà mọ́ ẹ o. Ọwọ́ ẹ̀dẹ̀ ló, ọwọ́ bọ̀bọ́ yìí ló jí nínú family ẹ̀. Ó dẹ̀ ran gbogbo wọn. He was doing extremely okay. He's like the breadwinner of his family tí ìyá àti bàbá ń wò lójú. Now, it's so unfortunate. Ó wà very unfortunate gan. The funniest thing, obìnrin kankan ò lóyún fún ọmọkùnrin. That's the funniest thing is no lady is pregnant for this guy. That's the funniest thing, that she just killed this guy. Just because, even if a lady is pregnant for him, and so what? And so what? There's nothing that this lady wants that this guy is not doing. To have three kids in the space of 8 years, kò ń ṣe kékeré. Wàhálà, ojoojúmọ́ ìjà, ojoojúmọ́ wàhálà. Ìkíní kọ́, ìkejì kọ́ tó máa drug ẹ̀. But this particular one, kò kí ń ṣe wípé bóyá ó fẹ́ mọ̀ọ́mọ̀ pa. It's not as if she intentionally wants to kill him. It was, kò ń ṣe pé ó fẹ́ mọ̀ọ́mọ̀ pa. Ó fi nǹkan sínú oúnjẹ, ó drug ẹ̀ bó ṣe máa ń drug ẹ̀ as normal. Ìyẹn jẹun, ó sùn. Ṣó yé yín? He drugged her. That one ate and slept. She now went through his phone as normal. She now went to take iron and press bí ẹ bí ibi méjì òun ló ti fi iron yẹn jó bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá rí fídíò yẹn, if you see the video, you will see like she pressed him like two places with that iron. If you see the video, you understand what I'm saying. Ó ṣe kí ni? Ó gbé pressing iron yẹn lé e, thinking wípé ó máa ìyẹn máa tají, wọ́n jọ wá bẹ̀rẹ̀ sí ní máa drag ẹ̀. You understand? She put that when that one asleep, because when she has drugged him and that one is asleep, she plugged pressing iron and placed it àyà ẹ̀. Ẹ mọ̀ pé like if you see the video, you see that he was sleeping flat like this. So she just carried the iron bang on his chest, thinking that that one will wake up and then they will start fighting. Nǹkan tó ń rò nìyẹn. Bó ṣe gbé iron yẹn lé e, ó fi pé ó máa dìde, ó máa tají, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa drag ẹ̀. Ṣé o yẹ kó ìmọ̀ kó tají ẹ ṣé ta lè lè lórí fóònù ẹ kíníkíní kan kìnìkan. Nǹkan tó ń rò nìyẹn. Nígbà tó gbélé lẹ́lẹ́kìíní tí kò rí reaction, kó dìde, ó gbélé lẹ́lẹ́kejì, ibẹ̀ ló ti bọ́mọ lọ́wọ́. Ibẹ̀ ló ti rí wípé bọ̀bọ́ yẹn ti kú. Ṣé mo when she has been constantly drugging him, tí bọ̀bọ́ yẹn gan ò mọ̀, ìyẹn kàn máa ń wonder pé báwo ló ṣe rí kinní, báwo ló ṣe rí kinní lórí fóònù, báwo ló ṣe ṣe gbá, báwo ló ṣe ṣẹgbọ̀n, not knowing wípé ó máa ń drug ẹ ní. So èmi o, gẹ́gẹ́ bí mo ṣe bá àwọn ẹbí sọ̀rọ̀, kò ń ṣe pé bóyá ọmọbìnrin yẹn fẹ́ mọ̀ ọmọ, like it is not a calculated murder báwọn yẹn ṣe ń sọ. It's not like, kò ń ṣe wípé bóyá ó fẹ́ mọ̀. Kò, number one, kò sá lọ. She didn't run away. Kò sá lọ. She was in shock. Kò ń ṣe pé ó fẹ́ pa. Tó bá fẹ́ pa ni, ẹni tó ìwọ tó ti ń drug ọkọ ẹ, tó ti ń láyà láyà, Tó ń drug ọmọ ọlọ́mọ, torí obìnrin kan ló bí ọmọkùnrin, tóun náà dẹ̀ bí ọmọ tí ó bóbìnrin, ó bí ọkùnrin, tó ń drug ẹ̀. Ṣé mo tó bá ti tó ti ń drug, tó ti ń drug yẹn, ó ti ṣe kí ni, ó ti ń weaken system ọmọ ọlọ́mọ. Òun ni ìyẹn ṣe gbabẹ̀ lọ. Ká ní pé ó fẹ́ pa á ni, ká ní pé ó fẹ́ pa á ni, èmi feel wípé tó ti ń láyà máa drug ẹ̀ yẹn, lẹ́yìn kó fi oògùn kinní sínú oúnjẹ fún kí ìyẹn gbèjẹ kó dẹ̀ gbabẹ̀ lọ pátápátá. Á deny fún àwọn family pa mi ò mọ bí tó ti jẹun, mi ò mọ bí tó ti ń bẹ̀. Kó ń ṣe pé wọ́n fẹ́ ṣe autopsy, wọ́n fẹ́ detect wípé poison ni ó fún jẹ. Ó lè máa ní pé bóyá òun mọ bí tó ti jẹun. Ìyẹn ká ní wípé bóyá ó fẹ́ pa á. Èmi ò feel pé bóyá ó fẹ́ pa á. Kò sá lọ, shock yẹn kò sá lọ. She was in shock. Kò rò wípé kò ń ṣe pé ó fẹ́ pa á. Believe pé bóun ṣe drug ẹ̀ yẹn, tóun gbé iron lé yẹn, ó máa tají, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa nọra wọn bọ́ bí ó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Now she's in Kirikiri. Àwọn family ọkọ, number one, gbogbo properties, gbogbo everything, wọ́n máa gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. At the end of the day, ta ló lose? Look at your four, your three children. What will be the fate of those children? Tí family ọkọ bá fẹ́ gírídáì, wọ́n lè ní pé pípé kí wọ́n pa lady yẹn. Ẹni tó bá pààyàn, à ń pọ̀ òun náà ni. Àwọn ọmọ yẹn, wọ́n á dẹni tí ò ní ìyá, tí ò ní bàbá sáyé mọ́. Irú ìtàn wo gan ni wọ́n máa pa fún àwọn ọmọ yẹn? Ìyá yín níṣe ló drug bàbá yín, tó gbé tó pa bàbá yín, nítorí pé ó ní bàbá yín fún obìnrin kan lóyún. Just because of the reason that your husband impregnated a lady, ó dẹ̀ pa. Ká tiẹ̀ wá ní wípé bóyá o ò ní mind pé o fẹ́ pa á, bó o ṣe gbé iron lé yẹn, apá iron yẹn, ká ní pé ọmọkùnrin yẹn ò kún apá. Tẹ bá rí òkú bọ̀bọ̀ yẹn, ẹ máa rí oríṣiríṣi àpá lára ẹ̀. Tẹ bá rí ibi tó ti gbé iron lé ọmọkùnrin yẹn, ká ní bọ̀bọ̀ yẹn kún ni, egbò ọbẹ̀ yẹn, ó lè jẹ́ pé egbò ọbẹ̀ yẹn gan ni ọmọ yẹn máa nurse tó máa fi gbàbẹ̀ lọ. A breadwinner of that family, ọmọ tí ọwọ́ ẹ̀ tètè jí sówó, is between 34 to 36 years. Ọmọ kékeré ni, is a small guy that just starting his life. He was fortunate that his business, he was quick to wealth, and he invested that wealth, helped his family, invested and helped the family as well. Married you, took care of you. You will have the mind to drug your husband and start because you want to go through his phone. You want to know maybe he's cheating on you, abi he's not cheating on you. You want to know maybe he has another woman, abi he does not have another woman. The father of your children, you drug him point ní ojú, eyeball to eyeball, eyeball to eyeball. You drug your husband, the father of your children, because you want to be checking his phone. You want to be doing investigations up and down because you want to make problem, trouble. Bí ọmọbìnrin yìí bó ṣe pa ọmọkùnrin yìí nìyẹn, tó sọ àwọn ọmọ ẹ̀ di àwọn ọmọ òkú ọ̀run. Now she's in Kirikiri. The case will be taken to court because the family of the guy said àwọn ò ní gbà. What come to worst, tí wọ́n bá pa, maybe life imprisonment. Their children, because their first child is just 7 years. Their children are just too too young. They are still babies. Babies gan máa pè é. Ọmọ 7 years gan kò tí ì ṣe adult. Baby ni mo ṣe máa pè é. Baby ni mo ṣe máa pè é. What will be the fate of those children? Ìyá wọn ti wà nínú Kirikiri ní life imprisonment. Ìyẹn tí wọ́n bá pa. Bàbá ti gbọ̀run lọ. Ṣé family àwọn bàbá ni wọ́n fẹ́ kó àwọn ọmọ sọ́dọ̀ tán fẹ́ tọ́jú àwọn ọmọ yẹn, àbí family obìnrin yẹn Ìyẹn gbọ́dọ̀, obìnrin yẹn gan, ó gbọ́dọ̀ wá láti ilé eré ló máa wá ní àyà láti máa drug ọkọ. What is this recent behaviour tí àwọn obìnrin tí à ń ṣe? Obìnrin ni mí, so mo lè sọ. This recent thing that we women that is like the news today, you will hear this one killed her husband. Tomorrow you will read another one. This one ṣe kinní kan to her husband. What is the meaning of this recent thing that tí àwọn obìnrin tí à ń ṣe? Like, I don't get it. This one, oh, killed her husband. That one ṣe kinní kan to her husband. This one, ah, because he married another wife. Oh, because he ṣe kinní kan, because he ṣe gbá, because, I mean, how? When did we become all this? How is polygamy new? Let me come down to Yoruba because Yoruba ni mí. Don't let me speak of another tribe. Let me speak for my own tribe. Ṣé àwa Yorùbá ṣá máa sọ wípé polygamy pé ó new sí wa ni? Ẹ jẹ́ n sọ Yorùbá. Ṣé a máa sọ wípé polygamy pé bóyá ó new sí wa ní ilẹ̀ wa ni? Tó wá jẹ́ wípé this recent eléyìí pa ọkọ ẹ̀, tọ̀hún pa ọkọ ẹ̀, ó fẹ́ yàwó lé o pa ẹ̀, ó fún èèyàn kan lóyún ẹ̀, ó gbóbi. When? How? Àwọn ọkùnrin yìí, are you forgetting pé obìnrin kan, obìnrin bíi tiẹ̀ náà, òun ló bí wọn sáyé ni? Ṣóbìnrin kan ló bí wọn ni, ló bí àwọn ọmọkùnrin yìí ni? Eléyìí tó pa ọkọ ẹ̀, ṣé kò ń ṣobìnrin kan ló bí ọkọ ẹ̀ yẹn gangan? Ṣé kò ń ṣobìnrin kan ló bí ni? This recent kíní tí àwọn obìnrin ti jẹ́ pé polygamy táwa ń ṣe bẹ́ẹ̀ ni wípé bóyá ó new sí ìran wa àbó ó new sí tribe wa, kò yé mi. Àwọn bàbá wa láyé àtijọ́, ṣé ìyàwó kan ni wọ́n ń fẹ́ ni? Nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, ṣé ìyàwó kan ni àwọn bàbá wa ń fẹ́ ni, àbí ṣó new sí wa ni? Is it new? Tí jẹ́ pé ó wá ń yà wá lẹ́nu, ó wá ń dàbí strange, a wá fẹ́ sọ ọ́ di taboo àbí abomination tí ọkùnrin bá fẹ́ yàwó méjì, àbí tí ọkọ bá fẹ́ yàwó, àbí tí, I mean, ṣó new ni? Is it new? Àwọn bàbá wa fẹ́ yàwó méjì, fẹ́ yàwó mẹ́ta. Àwọn ìyá wa ṣe ìyáálé, wọ́n ṣe ìyàwó. Àwa ìyàwó èmi, wọ́n ṣe ìyáálé. Àwọn ìyàwó èmi ń ṣe ìyàwó tí wọ́n gbà yàwó tó jẹ́ pé wọ́n fẹ́ wọn léyàn ni, àbí wọ́n fẹ́yàn lé wọn. Ṣó wá new ni? It's not new. Àbí torí west, àbí torí pé ọ̀làjú tó ti dé bá wa làwa ń ṣe culture àwọn èmi, because culture ni, culture ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ìran àwọn òyìnbó ló ń fẹ́ yàwó kan. Ìran àwa nílẹ̀ adúláwọ̀ títí wa, àwọn ò ń fẹ́ yàwó kan, ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin ni à ń fẹ́. Kò, ìyẹn ò kí ń ṣe tuntun, kò níhùn. Ó wà nínú àṣà àti ìṣe wa láti ìjọ́ tí aláyé ti dáyé. Àwọn òyìnbó ọ̀tọ̀ nìyẹn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Kò ń ṣe ẹ̀sìn ló dé làwọn òyìnbó ṣe ń fẹ́ ìyàwó kan. Kò ń ṣe ẹ̀sìn ló jẹ́ kán máa ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe ẹ̀sìn, kò ní, kò rọ̀ mọ́ ẹ̀sìn rárá. It has nothing to do with religion. Ìran wọn ló ń fẹ́ ìyàwó kan, one husband, one wife. That is their ìran wọn ni, kò ń ṣe ẹ̀sìn ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìran tiwa ládúláwọ̀ yìí, àwọn ò ń fẹ́ ìyàwó kan, à ń fẹ́ méjì. Kò kí ń ṣe ẹ̀sìn ló jẹ́ ká máa fẹ́ bó ṣe wà láti aláyé ti dá oníkàlù oní tribe oníkálukú pẹ̀lú ìṣe wọn. So bóyá ọ̀làjú la fẹ́ wá lọ máa kọ́ àwọn ìṣe àti àṣà àwọn ẹlòmíì la wá fẹ́ máa apply ẹ̀, a wá fẹ́ máa fi ẹ̀sìn tó dé ká fi máa back ẹ̀ up tí ò dẹ̀ jọra wọn. Àwọn tó láṣà ti ṣe yìí táwọn ń ṣe, kò ń ṣe ẹ̀sìn tẹ́yìn fẹ́ máa fi back ẹ̀ up ni ló jẹ́ kán máa ṣe. We need to clarify and put a difference to this. Àgbà ẹ̀sìn sódì, àgbà ẹ̀sìn jì Too much. Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ máa dàbẹ́ ni pé ó new sí wa. Ọ̀tọ̀ ni àwọn òyìnbó, ọ̀tọ̀ ni tiwa ń bí. Látìgbà táwa dẹ̀ ti ń ṣe ní ayé ìgbà yẹn, a gbọ́ wípé ìyàwó kan pa ọkọ ẹ̀ torí pé ó fúnyàn kan lóyún, àbí ìyàwó kan pa ọkọ ẹ̀ torí pé kinní, àbí ìyàn kan domi gbígbóná. Mo tún rí kan lálẹ́, ìyẹn gbómi gbígbóná, ó yí lọ́kọ ẹ̀ lórí nítorí wípé ó fẹ́ yàwó, nítorí pé ó fẹ́ yàwó, gbómi gbígbóná, ó yí ba lórí. I mean, ọ̀rọ̀ yẹn kò yé mi, mo kàn jókòó, mo rò ó. Níjọ́ wo la wá di báyìí? Níjọ́ wo la wá ń gbé ni a wá ń gbé àṣà àti ìṣe àwọn ẹlòmíì wá, a wá ń gbèrú sórí? It's not new to us in Yoruba land. Our forefathers don't marry one wife. It's not new. It has nothing to do with religion. The white people that are doing one wife, one husband, it has nothing to do with religion. They've been like that before religion. Before religion. Àbí ṣé àwọn Arab ni a fẹ́ máa sọ wípé ṣé wọ́n fẹ́ yàwó kan ni? Wọ́n ń fẹ́ yàwó kan, méjì, mẹ́ta, mẹ́rin ló ń fẹ́. Ìyẹn kí ẹ̀sìn Ìsìláàmù gan tó dé. Ìyẹn kí tí Prophet Muhammad gan tó ṣe kíni kan tó gbé revelation Alukurani fún. So báwo ló ṣe wá ń dàbẹ́ ni pé bí ó wá new tí a bá fẹ́ máa sọ̀rọ̀ polygamy, a wá rí polygamy as a sin? Mi ò ní wípé kí everybody gbà á o. Mi ò ní wípé àwọn ẹlòmíì wọ́n lè fara mọ́, àwọn ẹlòmíì kò ló lè máa fara. Kò ń ṣe gbogbo ọkùnrin náà ló fẹ́ fẹ́ yàwó méjì mẹ́ta. So mo mọ̀ pé kò ń ṣe gbogbo obìnrin náà ló máa gbà kán fẹ́ yàwó lóhun àbí kí wọ́n fẹ́ òun léyọ̀, but ìyẹn ò mí pé kó wá pa ọkùnrin yẹn. If worse come to worse, bí a kò divorce yẹ rather than kó wá ṣekú pa nítorí pé ó fẹ́ fẹ́ yàwó lé ẹ, kó wá pa. Ògo ìdílé kan ló pa yẹn, torí obìnrin bí ẹgbẹ́ ẹ náà ló bí i. Bí polygamy ṣe wá jẹ́ sin nínú community wa, òun ló ń yà èmi lẹ́nu, òun ló ń yà mí lẹ́nu. Ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì dẹ̀ ni wọ́n máa ń fẹ́ máa jẹ́ kí basic kìíní wọn ló máa fi ń back ẹ̀ up. Even in the Old Testament, most people or prophet or let me say people that are mentioned in the Old Testament, most of them did not marry one wife. They did not marry one wife. New Testament, even kò síbi, mi ò rò pé ibì kankan wà nínú Bíbélì tí Ọlọ́run ti pa láṣẹ pé ìyàwó kan, obìnrin kan ni kẹ́ máa fẹ́. I don't think so. Nínú Old Testament, àwọn kan dárúkọ nínú Old Testament, wọ́n ò fẹ́ ìyàwó kan, wọ́n ò fẹ́ méjì. Polygamy is not new. It's not like it's not a new topic in the Bible, nor is it a new topic in the Quran. Why are we now taking it to be like a new thing? Bẹ́ẹ̀ ni pé wá jẹ́ nǹkan tí yàn ò rí rí, kò new now. Ó kàn jẹ́ wípé bóyá the way tí àwọn ọkùnrin yìí ṣe ń gbéyàwó, òun ló jẹ́ kó máa ta àwọn obìnrin kan ní ara. Then if that be the case, then we talk on that, we work on that, rather than wípé ká pa àbí ká ṣe kà àbí ká ṣe gbá. Ó máa padà dà sórí ẹ̀ náà last ní. Ìwọ tó o gbé omi gbígbóná lé orí ọkọ ẹ nítorí pé ó fẹ́ yàwó lé ẹ, ìtàn wo ló fẹ́ sọ fáwọn ọmọ ẹ? Ṣé ìwọ gan lè gbádùn ọkùnrin yẹn gan mọ́? Ǹjẹ́ ìwọ gan ṣó lè gbádùn ẹ̀ gan mọ́? Ó ò lè gbádùn ẹ̀ mọ́. Ta ló lose? Ta ló gain? Àbí eléyìí tó pa ọkọ ẹ̀ nísìnyìí, at the end of the day, báwo ló ṣe fẹ́ gbádùn ẹni tó ti pa? Bàbá wo ni ó fẹ́ wá fáwọn ọmọ ẹ̀? Even the family of the guys are saying they want to go, that they need to do the DNA of those three children that she bought for their brother that she killed. But would you blame the husband family? No, you wouldn't. Èèyàn lè blame wọn. Àbí tó bá tiẹ̀ wá gbọ́ pé ó fúnyàn lóyún, tí ò bá gbà, ẹni kó gbé báàgì ẹ kó fílẹ̀, kó kọ̀ ọ́ sílẹ̀ ni, àbí báwo? Rather than ìjà, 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 ó kẹ́ ẹ máa nọra yín. Tẹ bá wà nọra yín yẹn, ìyẹn wá ní pé kí ẹni tó lóyún yẹn, kí oyún yẹn kó jábọ́ nínú ẹ̀, àbí what?
Kò yé mi. Tí ọkọ ẹ bá fẹ́ yàwó lé, àbí tó bá gbéyàn tó, àbí tó bá fúnyàn lóyún ní, tàbí tó bá ṣe whatever tó bá ṣe, is killing the person the solution to it, is fighting the solution to it. Ẹ já tẹ̀síwájú.
Ìwà rẹwà yìí, ó máa ń fọ́nì o.
Comedian ni mi.
Ọ̀rọ̀ Mercy Aigbe, òun ló wá ń pàǹtẹ̀tẹ̀. Kí ló respect? Wọ́n lè yan ọmọbìnrin ní. Dúró, kí ló respect tẹ́lẹ̀? Ṣé civilization ìṣebí wọ́n tiẹ̀, ìwọ arẹwà yìí, ṣe bó ní o tún mọ̀ ń pa history?
Bẹ́ẹ̀ ni.
Ẹ o kàwé tàn dáadáa. That's me, ìwé ìtàn yẹn náà, mi sure pé wọ́n gan ó mú lò ó ka culture Africa kún ó believe pé ó exist.
Ah ah.
Ẹ bá dẹ̀ mọ̀ pé kò exist, ìwọ ò lè nọ́ǹbẹ̀ fún àwọn ọmọ Yorùbá kọ́ lè lẹ́nìí, kọ́ lè mọ̀ pé kọ́ lè mojú ọ̀nà yàtọ̀ sí Inú igbó.
inú igbó.
Ẹ̀hẹ́n, that's me, ìwọ gan wá pè kó tiẹ̀ fẹ́ ọmọbìnrin àbí báwo? Kí lórí sí ó dẹ̀ dẹ́ àwọn ọmọbìnrin wọ́n dẹ̀ máa ń gbé dání dáadáa. Ẹ̀hẹ́n, bóyá wàá mọ tó ṣe ń rí. Wọ́n lè yan ọmọbìnrin. Normally, majority obìnrin tó ṣe operate nìyẹn. So ká má jẹ́ aṣọ ọmọbìnrin àwọn tí wọn kí ẹ̀ dẹ́gbẹ́ ìyá wọn, àbúrò ẹ̀gbọ́n á gbé wá sí Europe tó máa wá ń ṣaṣẹ́wó. Wọ́n ya pàmbí ní Germany ni oníta ló ní o.
Ẹ gbọ́, wọ́n yapa ń bẹ̀.
Destiny wọn nìyẹn.
Wọ́n ní àyànmọ́ wọn ni.
Aṣọ tó yẹn Mercy Aigbe, ó ti ṣe ń fídíò rí náà tó ní ẹ̀yin obìnrin kẹ́ máa gbowó lọ́wọ́ sugar daddy.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ kákùn mi kò tiẹ̀ ká mi lára.
Ó sọ bẹ́ẹ̀.
Yorùbá ń sìn rẹ̀.
Ẹ Mr. Ṣọlá, reason tó ṣe ta tá a ṣe sọ ni wípé apart pé ó ń trend àti wípé ọmọ Yorùbá ni ẹni tí Mrs. Funsho àti Mr. Kazeem, ìyẹn Adéòtí, ìyẹn Adika, Yorùbá ni wọ́n. Nítorí ẹ̀ náà ni àwa tá a jọmọ Yorùbá tá a ṣe gbé ẹnu wa gbọ̀gbọ̀rọ̀ yìí sí inú ọ̀rọ̀ náà. Ẹ já continue.
Tí ni wọlé ọmọbìnrin ni, kí ló respect kó wá sọ́ńtà gbangba tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So nígbà èèyàn tó ṣerú fídíò tó ní ẹ máa gbowó lọ́wọ́ sugar daddy.
Ẹ Mr. Ṣọlá, ẹ má gbàgbé wípé kò ń pé ní Mercy jẹ́ ọmọ Bìíní. The reason tó ṣe yẹ ká tún sọ̀rọ̀ náà ni wípé ẹ má gbàgbé wípé ó ti kọ́kọ́ ṣe é fún ọmọ tó jẹ́ Yorùbá, ìyẹn Lanre Gentry, ọkọ tó kọ́kọ́ fẹ́ tó jẹ́ Yorùbá, tó jẹ́ ìyẹn kéegun tó gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ó tún wá ti ṣe kí ni, ó tún tún hijack another ọmọ Yorùbá ẹ̀mí. Ṣé àwa lajú kalẹ̀ ní ìsìn wípé kí ọmọ Ẹ̀dó yìí o kókò máa ṣe bó ṣe wù ú, kó máa ṣe bó ṣe wù ú, àwọn òde ń ṣe bó ṣe wù wá lọ́dọ̀ títí wọn lọ́hùn? Iye tá a bá tún sọ̀rọ̀ náà kò tí ì pọ̀ ju, Mr. Ṣọlá.
Pay your cash ni. Ẹ má máa show love. Kí ló respect gbé àti dalérú? Báwo lè fẹ́ difficult fún ru obìnrin bẹ́ẹ̀?
I expect it, I expect it.
Ọmọbìnrin ni now. Wọ́n ń pèèyàn ní ilẹ̀ bínú. Tí wọ́n bá ka history tó yẹ ló ka history, ó dẹ̀ value ọ̀rọ̀ àwọn bàbá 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 wa. Ẹ̀hẹ́n. Wọ́n mọ̀ pé kò yẹ kọ́rọ̀ Mercy Aigbe kó ju ẹ lójú náà. Ṣàgbọ́lù tó ti wá ìlú tẹ̀gùn bá jà ni. Ìtorí ẹ̀ tó bá ní ta ṣe ń pariwo Yorùbá nation, tó bá wá wò.
Even one of the sister of her first Michelle, her first daughter, the father is an Igbo guy. One of the sister of that guy even reached across to Amebo to me láti máa sọ wípé kò yẹ kí pé bí àwọn tí ò mọ Mercy ni pé even mummy ẹ̀ gan, ó tún baddest jù ú lọ. Wọ́n ní mummy Mercy gan pé baddest ní lọ́hùn lọ́hùn. Wọ́n ròyìn mummy Mercy, wọ́n ní wípé ó pẹ̀lú pé brother òun, ó sọ brother òun di ẹdun arinlẹ̀ tó ń rí mú owó lẹ́lẹ̀ tó ń pè ní owó. Ó sọ brother òun di ẹdun arinlẹ̀, òun àti mummy ẹ̀, ipe brother òun disown ọmọ yẹn ni. Brother òun pé ó disown ọmọ yẹn, ipe ó sọ brother òun di ẹdun arinlẹ̀. Èmi tẹ̀rọ pé bóyá yẹn lọ ṣe díẹ̀ ni ó wá get to know pé ọmọ òun kọ́. Anyway, já máa gbọ́ lọ́nà. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí lórí yẹn because you know it has to do with I mean, her family and stuff like that. And I don't think, and then it will bring about her children. I mean, àwọn ọmọ. So naturally, mi ò ṣe gbé àmẹ̀bọ yẹn wá tọ́làtọ́, mi ò ṣe gbé láti wá play ẹ̀.
Tí àwọn ọmọbìnrin tó ń dánwò throughout the whole outside Nigeria. Wo, má jẹ́ ntùn ẹ́, Arẹwà, listen. Tó bá ní kó fẹ̀mí ẹ lélẹ̀ kí Yorùbá nation dúró, ò ní rò pẹ́ méjì, ó máa fẹ̀mí ẹ lélẹ̀. Tó bá ní kó fẹ̀mí ẹ lélẹ̀ pé kí Yorùbá nation dúró, èmi tí ń pariwo, mi kò déédéé máa gbóná. Wọn lóhun ó lóhun tájá fi ń gbó, ajá ọ̀pọ̀ déédéé máa gbó. Èmi ti ń sọ pé a ní a lot many reasons láti fi lè pín ìlú yẹn. Nàìjíríà ó ti dorí kodò, yàtọ̀ sí pé bóyá ìjọba wa ọjà ìjọ lórí burúkú, kò sí ìlú tó fẹ́ fojú rí wa. Nǹkan táwọn ọmọbìnrin ń dánwò tó ń dánwò, wàá mọ̀ pé Nàìjíríà ti condemn ìwọ. Àfiwọ́ tó bá ń la lálàá pé Nàìjíríà sì máa da, òun la lálàá ni, kò lè exist, kò possible. Ọmọbìnrin ti bà ilé tó kò jẹ́. Kò sí dignity mi ẹ̀ exaggerate, kò sóko. Ó wá wọ ọmọbìnrin tá ṣe ń bá jásùn ṣá.
Ẹ̀ẹ́n.
Tó bá mọ nǹkan tó wà behind closed door, my dear, ìtorí ẹ̀yin obìnrin, ìtọ́ ẹ̀mí ṣe ni ayé ìrọ̀rùn lẹ́ ń gbé, bóyá torí pé àwa jọkùnrin tẹ́ pé a máa ń forí fọ́gbó, a máa
Wọ́n náà ọmọbìnrin ń bá ajá sùn ń gbọ́ eléyìí tún láòdù ó dípò o.
Ọ́zù máa ń jẹ́ ká rí ojú wa rí a lot of things tẹ́yìn òun rí lè ṣe mọ bóyá lọ̀rọ̀ ayé ò ṣe ń lẹ̀ ní nǹkan ò ṣe ń káyín lára, lè ṣe mọ́rọ̀ ẹbí yín as a very serious.
Àkíkà.
Èmi ti ń jọ́kùnrin tí ń pariwo, mi mọ reason náà ti fi ń pariwo, mi kàn déédéé máa pariwo Bí Yorùbá nation láti dúró, àwọn olórí burúkú là ń bá gbélé, àwọn wèrè là ń bá gbèlú.
Ẹ̀ẹ́n. Ẹ gbọ́.
Wá wo ọmọbìnrin tó ṣe bà orúkọ Nàìjíríà jẹ́ bíbà.
Ẹ o.
Education kò sí, number one, and any available oko báyìí wọ́n hàn ni.
Wọ́n hàn ni. Wọ́n ní àwọn ọmọ Èdò máa ń hán okó ni at any given ẹni okó tó bá lọ ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó lọ ń gbọ̀n níwájú wọn, máa hán ni, wọ́n máa hán jẹ ni.
Híhàn ni.
Ẹ o.
So báwo lọmọ Yorùbá ṣe fẹ́ dúró tí wọ́n ní ṣìmú sọmọbìnrin? Tó bá ti dárúkọ Nàìjíríà, wọ́n bìlú pé the same place lẹ́tí ìjọ wa, ó máa kó yín papọ̀ ni.
Wọ́n kó wa mọ́ rógà.
Tó bá dẹ̀ ń pariwo fún yín, ẹ̀ ní listen. Èèyàn wá wá láti ilẹ̀ Bíní.
Ó wá ń fi búrẹ́dì Omi lọ́mọ ẹgbẹ̀gbọ́n.
Kí lẹ expect náà?
Ó wá láti Benin, ó wá hán okó yín jẹ, ó hán okó olóko, ó hán okó tó bá tàbí kan. Mr even Mr Adeoti yẹn, Mr Adekas gan, wọn responsible. Is a community banana. Wọn is not a responsible person. So tó bá hán irú okó ẹni bá yẹn jẹ, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ó kàn jẹ́ wípé gẹ́gẹ́ bí Mercy ṣe close mọ́ ìyàwó tó yẹ pé ẹni tó ti ẹ máa mọ̀ pé Mr Adeoti yẹn gan ò responsible. Ẹni tó jẹ́ pé ó ti bá tiẹ̀ máa fẹ́ yàwó, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ó wá jẹ́ ọmọ tó jẹ́ pé ó máa ń wálé yín, business, your business partner that is working, your business partner that knows your wife and your children, that comes, that call your wife my auntie, tí ìyàwó ẹ̀ máa pè ní sister, àbúrò mi, àbúrò mi, tó máa ń wálé, tó ìfẹ́ tó ti jẹun, tó mọ àwọn mú ẹ, òun wá ló wá lọ gbé, ló wá lọ ṣe kí ni pé òun fẹ́ fẹ́ léyàwó ẹ̀. Ah, ìyẹn kún díẹ̀ káàtó.
Kó má gbọ́kọ lọ́kọ. Àgbà náà, normally majority obìnrin náà tó ṣe operate nìyẹn. Ìdẹ̀ ti sọ normally obìnrin lọ̀tá obìnrin.
Bẹ́ẹ̀ ni, agreed.
Tó bá ti mọ nǹkan tó tọ́ láti fi protect ilé ẹ, protect ọkọ ẹ àtàwọn ọmọ ẹ, wọ́n máa gba obìnrin ti pọ̀ jù. Ti Pariwo kíní Google ti pariwo pariwo pàápàá yàtọ̀ sí.
Protect ta ni? Ṣé obìnrin látún máa protect ọkọ rẹ̀, àbí kí ọkọ ò lè protect ara ẹ̀, àbí ọkọ jẹ́ baby?
Àwa individual gan à ń sọ, àwa tajọ́kùnrin gan à ń sọ ọ̀nà àbáyọ ẹ̀pù fún yín. Population obìnrin ti pọ̀ jù. And then obìnrin wọn, àwọn wọn ń rorí táwa ṣe ń rorí.
À ń rorí kẹ̀.
Tó bá ti lọ gọrẹ báyìí, wọ́n máa jọ́kọ ẹgbà ni.
Ló bá tán.
Nísìnyí báyìí, wọ́n ń dúró de àwọn ọkọ ọkùnrin mọ́ ní beer parlour. Wọ́n máa ń sanwó fún ẹlòmíì pàápàá pé kó máa bá wọn spy inú ilé ẹlòmíì.
Ló bá tán.
Pé tóun tọkọ àtìyàwó ṣe ń ṣe, bóyá ọkọ yẹn ò ní fọkànbalẹ̀. Èèyàn tó máa fún wọn information, tó máa ń fún lówó wà.
Tí wọ́n kàn máa dúró de Ibrahim ní junction lé ni. Tó bá ṣe ń jáde, ọwọ́ wọn ló máa jáde sí.
Sọpọ́ lọ́hùn.
Ah, gbọ́dọ̀ kíní ẹ̀ẹ́dẹ̀ gbẹ́mí dé junction yẹn. Tiẹ̀ ti bá ẹnìyẹn. Ọkọ yẹn ò lè rí mọ́.
Ló bá tán. Ó wọ one chance.
Ó ti di one spanner loss nìyẹn.
Èè o.
So èmi tí ń pariwo, mi mọ̀dí ti fi ń pariwo pé kọ́lọ́hún tiẹ̀ fún wa ní Yorùbá nation. Nàìjíríà ti bàjẹ́.
Gbogbo ẹ̀ náà, orí obìnrin náà láàdá gbogbo ẹ̀ sí last last.
Kọjá àlà ni. Ọmọ tí nǹkan bá ti ń ṣèdín, kò sátúnṣe mọ́. Ó gbọ́ ní dánmá ní ká wulé gbò àbí ká jaléwé. Wọ́n á ní ẹ má jẹ́ ká wulé gbò, ewé ni ká já, nìkan tá a bá wulé gbò, kò ní wu ewé mọ́.
Èè o.
Nàìjíríà, wọ́n ti wú tegbòtegbò ni. So Nàìjíríà, kò séwé tí Nàìjíríà fẹ́ wù mọ́ lẹ́yìn ká jà fún ká gba òmìnira. Àìjẹ́ bẹ́ẹ̀, a máa máa jẹ̀yà yẹn lọ ni. Ó wá wọ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yíbò tó wà successful, tẹ́ pé business, tẹ́ pé wọ́n even gan story building mi gan, wọ́n rà pa ní Spain bí báyìí ni, ní Germany, ní o wherever, anywhere ní Europe. Àwọn ọmọ Yorùbá tó wà successful, tó bad, tọ́lọ́hún kẹ́ wọn gidi bọ̀, tọ́lọ́hún ṣe kẹ́ wọn yẹn, ọjọ́ tó bá ti kó sọ́wọ́ ọmọbìnrin báyìí, gbogbo nǹkan yẹn báyìí, ó máa parẹ́ lójú wọn ni. Kò ń ṣe pọ̀rọ̀ sẹ́nu. Nǹkan tí ń rí tó bá rí wọn pàápàá gan, tó bá sọ pé ah, máa tó táṣọ ẹ gé lọ́rùn tó ń lọ yẹn, tó bá sọ sórí ìgbà èèyàn báyìí báyìí ni tẹ́lẹ̀, wàá dìyàn. Èso èèyàn tó ti jẹ ọ̀tá rí ni ló wá rí báyìí.
Ẹ jẹ́ mú omi.
Kò sí nǹkan tó sọ dìbẹ́, ọmọbìnrin ni. Wọ́n ń pèèyàn nílẹ̀ bínú, ẹ ṣì ń gamble, and the civilization yìí, àwọn majority youth wa ló ń kó bá. Arẹwà, àwọn majority youth wa ló ń kó bá, tó ń kọ́rọ̀ tó da culture wọn nù.
Tòótọ́ ni. Bẹ́ẹ̀ ni, lórí social media.
tí wọ́n ti gbàgbé pé Áfíríkà làwọn, dúdú làwọn. A máa lọ gamble life. Ó ọmọ, ó fẹ́ ọmọbìnrin, kò tiẹ̀ tí ì bímọ fún ẹ̀ gan, ó kàn ń date ẹ̀ lásán. Kó tó ṣàṣeyọrí gan, wàá gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Wàá bímọ fún.
Ṣé bad luck ni wọ́n ní eléyìí tún lágbára o.
Ó fẹ́, ó tún bímọ fún ẹ. Ah! Ṣé o mọ̀ pé kò sí oògùn àìsàn cancer, kò sí oògùn àìsàn HIV ni? Kò sí, kò exist.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn máa fún ẹ lóògùn tó kàn máa live by day by day ni títí tó máa fi kú.
Hey,
Kò sí cure fún HIV, kò sí cure fún cancer.
Ó di gbére.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọmọbìnrin. Tó bá ti fẹ́ wọn, tiẹ̀ ti bá ẹ. Wọ́n wà ní industry wa, ìjọ ni wọ́n lè fẹ́ra wọn. HIV yẹn, wọ́n máa ń fẹ́ kóran Yíbò ọ́ Yorùbá ni. Ó rí ìkan náà tó dàbí bóyá miss papọ̀ ni, tó ń jórúkọ Yorùbá, tó ń pè ní Tóyin Àyìnmákùn. Ọmọbìnrin lòun náà, ó rí tó yẹ máa ń ṣe ni.
Tóyìn Àìmákù.
Ọmọbìnrin ni nà pẹ̀lú ìyẹn ò tiẹ̀ ń ṣe pé bóyá mi ń guess, ọmọbìnrin ni Tóyin Àyìnmákùn náà.
Ẹ gbọ́, wọ́n ní ọmọbìnrin ni Tóyìn Àìmákù.
Honest ni pé wọ́n majority wọn tún jó mọ, wọ́n ń jórúkọ Yorùbá. Wọ́n bá lè mọ̀ pé a wà nù ewu. Ṣé mi ti sọ pé DNA?
Ẹ ó lè jẹ́ mummy ẹ̀ ní Bìíní, kí bàbá ẹ̀ jẹ́ Yorùbá. Kò ń ṣe pé bóyá bàbá àti ìyá ni wọ́n jẹ́ Yorùbá, bọ́ fún ti Tóyìn yẹn, mi ò wá lè sọ bóyá mummy ẹ̀ ló máa jẹ́ Bìíní, bóyá daddy ẹ̀ ló jẹ́ Bìíní, bọ̀ nǹkan tí mo wà sure ni wípé Ìbàdàn ni wọ́n bí wọn sí, Ìbàdàn náà ti tọ́ wọn.
DNA ó máa yapa tọ́lọ́run bá tiẹ̀ fún wa Yorùbá nation gbà. Ṣòro ṣé mi kàn déédéé máa sọ̀rọ̀ ní mi stupid lóro ní majority yín pè?
DNA bò ó.
Ẹ mi kàn déédéé máa pariwo. Iṣẹ́ pọ̀ fún wa tọ́lọ́run bá fún wa lórílẹ̀‐èdè wa pàápàá. Àìmọye ẹ̀yà, ẹ̀yà ti pọ̀ jù tá à ń bá gbèlú yẹn, tẹ́ pé bàbá kan fáwọn olórí burúkú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ègún orí wọn gan, kò possible kí Nàìjíríà kó látúnṣe. Kàmá tí a sọ pé bóyá èèyàn kan tiẹ̀ ní intention láti fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, ègún yìí náà ni.
Èèyàn kan tó dẹ̀ ti ní intention láti fẹ́ ṣe, òun ló ti gbẹ̀mí ẹ̀ yẹn, òun lẹ̀ mú kí Abíọ́lá. Láfta Abíọ́lá, kò possible kílù yẹn.
Tẹ́ ẹ bá vote èmi, ó possible, èmi bá bá yín fọ ìlú yẹn mọ́ o.
Ní solution. Wá ń sọ pé life of majority àwọn obìnrin ẹ̀ tí wàá rí nǹkan kan pàǹtẹ̀tẹ̀ tó yín àyín máa kù. Ẹni tó ti sọ yìí tó jù báyìí lọ tẹ́lẹ̀, tó ní ẹ̀yin obìnrin sugar daddy.
Tóyìn Àìmákù kọ́, Mercy Aigbe ni o. Mr. Ṣọlá slip tongue bẹ́ẹ̀ yẹn.
Lọ́wọ́ gbowó yín ni kẹ́ máa ta kásùfé, kẹ́ máa kíkà bọ̀dí nìṣó.
Tó bá tán.
Kíkà bọ̀dì.
So kí ló tún lè jù yẹn lọ? Ó wá gbọ́ kọ́lọ́ kan sí yẹn, wá ń pàǹtẹ̀tẹ̀ ẹ̀. Ìyẹn ti gọ́ nìyẹn. Àǹdẹ̀bọ̀dọ̀ ọ̀dẹ̀ tó bò ti dùn mọ́, tó ti lọ rùkú fún, ìyẹn ti lárí mọ́ nìyẹn. Gbogbo hòtẹ́ẹ̀ tó kọ́ yẹn á yà yín lẹ́nu in 2 years back, ẹ̀ gbọ́ pé ó ti gbé ta.
Ló bá tán. Bí Mr Lanre Gentry náà bọ́n ṣe gbé tiwọn tà nìyẹn. Mr Lanre Gentry, in fact, nígbà tí ó máa bímọ, ọmọ tó bí fún Mr Lanre Gentry, hòtẹ́ẹ̀lì ni ó wà láti fún bí ọdún kan. Hòtẹ́ẹ̀lì, from hospital to hòtẹ́ẹ̀lì ni ló ti tọ́jú ọmọ yẹn. Wọ́n dẹ̀ ní pé ó ti pẹ́ tó ti ń ṣe kíni, tó ti ń jẹ bọ̀nà náà, ìyẹn Mr Kazeem.
Lanre Gentry tó jùlẹ̀ yẹn, tẹ́ bá lọ wo bọ̀bọ̀ yẹn ní real life, day by day tó ṣe live life, kò jẹ́ èèyàn mọ̀, kò jẹ́rù ayé.
In fact, Mr Ṣọlá ọmọ Èkó, in fact, ẹja náà, Mr Lanre Gentry, ó ṣe kíni, ó bá ti má nìyẹn jẹ́ tí ò ń ṣe kékeré. Ah.
Jẹ́rù ọ̀run. Kò ń ṣe pọ̀rọ̀ Tinubu bàbá wa ọ̀rọ̀ míyàn, ó ti sọ fún wa náà, ó ti sọ irú èèyàn tí ilẹ̀ Benin jẹ́ náà. Bá wa YouTube civilization kó bá wa akọ̀lọ́ larí mọ́ nǹkan tí ò yẹ ká larí mọ́ ni. Nǹkan the same thing, yàtọ̀ sí pé Adéyẹyè ti ẹ̀jọ́ mọ́ olè, the same thing ló ń ṣẹlẹ̀ sádéyẹyè. Ó mọ àwọn ọmọ tó dá tó dá nílẹ̀ Yorùbá, ṣé ó máa dé jẹ́.
Mo máa bá Mr Ṣọlá jà lórí tí Adéyẹyè tẹ lọ́mú kan mọ́ kínní yẹn o.
Kò sí, kò ń ṣe pé mi exaggerate, kò sí ẹni tó, kò sí obìnrin tó rẹwà tọmọ Yorùbá láfíríkà ni. Kò ń ṣe pé Nàìjíríà nìkan, mi ì exaggerate, wàláì, mi ì exaggerate. Àwọn ọmọ Yorùbá bad gan ni.
Gbádẹ.
Yàtọ̀ sí pé wọ́n tún rẹwà, wọ́n tún ní dignity, wọ́n ní ìwà. Ọlọ́run máa ń gbénu wọn báyìí ni. Majority àwọn ọmọ Yorùbá. Ẹ ń ṣe ẹ kọjá ayé ààrẹ ọlọmọ ọmọ yìí lọ sí Anambra, ẹ lọ kọjá ayé ààrẹ, o tún fẹ́ jayò pa olọ́lẹ̀ Benin tí ẹ bá ẹ, you are dead among the living. Ó exist mọ́ nìyẹn.
Hey. Ló bá tán.
Lọ́mọ ọmọ ńlẹ̀ Benin.
Mr Adeoti, wọ́n ní pé ẹ ti di living dead báyìí o.
Bye bye night ni. Ó exist mọ́, kò ń sọ̀rọ̀ tẹnu. Torí àyè mọ ẹ.
Pẹ̀lú gbogbo ẹ̀ yìí gan sef gan ti Mercy Aigbe. Did you know that this man has never posted, although the family of the man said àwọn ò fọwọ́ sí Mercy tí Mr Kazeem lọ fẹ́? Àwọn family ọkọ wọn ò fi ọwọ́ sí nìkáì tí wọ́n ṣe. Àwọn ọ̀rẹ́ ọkọ ni wọ́n jókòó, kò sí family ọkọ kan báyìí ní inú bẹ̀ ní nìkáì tí wọ́n ṣe, kò sí family ọkọ. Ìdí gan tí ọkọ ò ṣe lè post ẹ̀ nìyẹn. Even our colleagues in the industry, mi ò rò wípé ó ní nínú 100 àwọn colleague ẹ̀ nínú industry, mi ò rò pé méjì post ẹ̀. No, mi ò rò pé méjì post ẹ̀.
Àyígbè wá ṣe nǹkan kan, ẹ wá ń pàǹtẹ̀tẹ̀ ẹ̀.
Bóyá nítorí pé Mr Diot náà ti jẹ one or two lára wọn, ṣé wọ́n pé.
Kí lẹ̀ ń pàkẹ́ àwọn òyìn mọ́ ọ sáyìí dá ìtẹ́lẹ̀ tó bá bímọ obìnrin, inú wọn máa ń dùn ní wọ́n máa ń celebrate ẹ̀ yàtọ̀ pé ah, ọmọ obìnrin, ẹni tó máa lọ mú wálé fáwọn láti tà lóde yìí.
Àní kò ní meaning pé Mercy ló ṣe kíni, ó já ọkọ èèyàn kan gbà. Kò ní meaning sẹ́ẹ̀, kò ní meaning ẹni tó fẹ́ ìgan pé ó fẹ́ yàwó méjì, kò ní meaning. A kàn ń sọ ni based on the fact wípé ìyàwó rẹ̀, ìyàwó mọ́nì yìí, ìyàwó mọ́nì yìí ò deserve irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kódà nítorí for prosperity sake ni a ṣe ń sọ, kò ń ṣe pé bóyá nǹkan kan bàbàrà tí ó wà ní inú rẹ̀.
Inú wọn máa ń bàjẹ́ ní tó bá bímọ ọkùnrin nílẹ̀ Benin. Ìkan wọn mọ̀ pé kò ní value kankan báwọn bímọ ọkùnrin, but táwọn bá bímọ obìnrin, value ńlá ni. Ilé owó nìyẹn, báǹkì ni làwọn bí yẹn jẹ́, wọ́n máa ń celebrate ẹ̀ yàtọ̀. Ìjọ ẹ̀ wá wò wọ́n ní Europe, ọmọ under age, ọmọ 13, 14, wọ́n máa lọ ń kó wọn wá láti ilẹ̀ Benin, wọ́n ń ṣe aṣẹ́wó ń bíbà, wọ́n yapa ní Germany, Italo, Spain, wàá rí wọn, ọmọ yẹn kéèké. Ìfọwọ́ ara mi deport kan lọ́jọ́ kan fúnra mi.
Ẹ o.
Nínú snow, nínú òtútù, ọmọ yẹn ń ké, ọmọ yẹn kéré.
Ṣé Germany ni Mr. Ṣọlá ọmọ Èkó wà ní?
Ń bọ̀ láti ibi iṣẹ́ ni.
Ẹ o.
Even gan kí station káwọn ọlọ́pàá kó tó accept ẹ̀ lọ́wọ́ mi, kò ń ṣiṣẹ́ kékeré. Ìkan ní à ìgbà tó ti jẹ́ pé òun ló wá fúnra rẹ̀, òun ló láti lọ ra ticket, ló láti fi padà sí Nàìjíríà.
Ló bá tán.
Báwọn ò lè deport ẹ̀. Imagine.
So àwọn ọmọ Benin, they are famous for that one. Bóyá nǹkan tí Mr. Ṣọlá ń try láti point fún wa nìyẹn.
Òun ló kò wún láti stay sí bíbá mi rí lójú títí òun ké mi wá súnmọ́ mi ní what's happening, pé ìgbà títí rí pé dúdú ni nǹkan tó bá ti ń treat àwọn òyìnbó yìí, tó bá ti fẹ́ treat dúdú báàdì báyìí, tí bá ti rìn sásìkò báyìí, ojú mi ò ń gbà. Ah, mi ń fàyè gbà kọ́ embarrass.
Èyí tá a gbọ́ tó Mr. Ṣọlá ọmọ Èkó, ó sì pọ̀, ó sì kúnlẹ̀ o. Bọ̀ lórí ti Pastor Felix yẹn, ṣé kí n play àbí kí n má play nǹkan tí remark Mr. Ṣọlá ọmọ Èkó ní lé e lórí? Ṣé a play àbí ká má play? Àti ìkan tó ń reign tí wọ́n send ní tí wọ́n ń bá ìyẹn Dára mọ́ Sister Dara sọ̀rọ̀ náà tó ń go viral, ṣé ká mú wá ká play rẹ̀? Ìyẹn Mr. Ṣọlá ọmọ Èkó náà ni. Comment below, comment below. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú o.